Irin kan tó rí roboto bí òrùka tó sì gbóná janjan bí ẹ̀yẹná já lu abúlé kan lórílẹ̀‐èdè Kenya lọ́gbọ̀njọ́ oṣù kejìlá ọdún 2024. Báwọn ará abúlé Mukuku lórílẹ̀‐èdè Kenya ṣe rí tí kinní tà ń wí yìí já lulẹ̀ ni wọ́n ti tètè lọ́ọ́ fi tó àwọn aláṣẹ létí. Lọ́gán làwọn aláṣẹ ibẹ̀ náà bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti dáàbò bo àwọn ará abúlé yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí nípa irin roboto agbóná janjan tá à ń wí yìí. Nínú àtẹ̀jáde kan tí wọ́n tẹ̀ jáde lọ́jọ́ kìíní oṣù kìíní ọdún 2025, àjọ gbalasa òfurufú Kenya sọ pé pàǹtí gbalasa òfurufú ni irin roboto gbígbóná náà. Wọ́n ní ọ̀kan lára àwọn èlò tí egbédẹ̀rọ̀ kan bọ́ sọnù lójú òfurufú ní irin roboto gbígbóná yìí. Wọ́n láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ ẹni tó ní pàǹtí gbalasa òfurufú ọ̀hún. Lọ́pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn pàǹtí gbalasa òfurufú máa ń jóná sójú òfurufú ni nígbà tí wọ́n bá ń já padà bọ̀ sórílẹ̀ ayé. Ṣùgbọ́n báwọn ẹ̀rọ gbalasa òfurufú ṣe ń peléke sí i lójú òfurufú ilé ayé, irú nǹkan tó ṣẹlẹ̀ ní Kenya yìí ṣeé ṣe kó wọ́pọ̀ lọ́jọ́ iwájú. Bí àpẹẹrẹ, lọ́dún 2022 ni egbédẹ̀rọ China kan tí wọ́n pè ní Long March 5B jábọ́ sórílẹ̀-èdè Indonesia àti Malaysia. Lọ́dún 2022 bákan náà, wọ́n rí àwọn ẹ̀yà ara ọkọ̀ gbalasa òfurufú iléeṣẹ́ SpaceX lórílẹ̀-èdè Australia. Ó ṣeé ṣe kẹ́ ẹ máa wò ó pé kí làwọn onímọ̀ ìjìnlẹ̀ ń dara wọn láàmú lọ sí gbalasa òfurufú sí. Ẹ máa retí fọ́nrán mi kan ọjọ́ iwájú tí yóò ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ìdí tí ìrìn àjò gbalasa òfurufú fi ṣe pàtàkì fọ́mọ ẹ̀dá ènìyàn.